Báyìí sí changing lé ẹnu kàn gbẹ.
Apostle will hear of this.
Fẹ́ ṣe fàájì lánàá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Fúnkẹ́.
Jẹ́ pé ọmọ ọlá ayọ̀ bá mi mi kan ṣoṣo. Kò síbi lẹ́yìn tí lè rí tí bọ́mọ mi ní. Ẹ̀yìn ìpèjà ẹ.
Mo ń try láti jẹ́ kí lè kó ètò ready, so màá lè kó àwọn family àti everybody wá sílẹ̀. Yes sir. Kí tún láwọn tó máa kù láti fi parí kinní náà. Fún àwọn kinní ti fẹ́ ẹ̀ kó ti
Ẹ sà, àwa náà lè wá ṣiṣẹ́ lórí ẹ̀. Iṣẹ́ ọ̀sẹ̀ kan fún wa ní week sí, a máa parí. A máa parí everything.
Okay, excuse me.
See this life, me, I no like trouble.
Hello.
Hello, Ayọ̀. Ah, ọmọ ọlá.
Ẹ káàsán sir.
Ọmọ mi ò ní sórí ibú o. Tí o mọ̀ ní ta wàhálà ti wà o.
What? Wàhálà báwo?
Ah, wàhálà wà.
Ṣé kò lè?
Wo, ní àná òjò kan ń rọ̀, ibi tójò lágbára dé, ó wó kú ọ̀lẹ.
Níbí sir.
Ah, àbó máa rí nǹkan, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o. Òjò tó rọ̀ débi pé níbí gan-an ó ti sí gbogbo páànù lọ.
Ó tó tó yẹn.
Ó ti sí gbogbo òrùlé ilé mi lọ.
Báwo wà ní mummy báyìí? Mummy kọ́?
Ah, wo, ìyá ẹ wà, kódà ó kàn ń sunkún látàná ni, and I've told her several times not to cry, but she won't listen.
Kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Kò sí ṣe, kò sáì ṣe lẹ́yìn Ọlọ́run, ìwọ náà la tún gbọ́kànlé. Mo ti pè àwọn kápẹ́ńtà, wọ́n ní yóò ná wa tó 300,000.
Ok, ṣé kò ju 300K lọ?
Bẹ́ẹ̀ ni, ọmọ mi dáadáa.
Ok, máa ṣe transfer sí yín sìn.
Wàá ṣe transfer sí mi. Ọ̀dà ọ̀dà, o ṣeun. Ah, ọmọ ọlá, ọmọ kúnkún kẹ, ọmọ kùnkùn kẹ, ọmọ òrùsọ mọ́dìgbàgbọ́n lọ́wọ́ ojú, o ṣeun dáa wo.
Ẹ ṣé gan, daddy.
Àgbà náà ò ní wọ ọṣẹ́.
Mi sir.
Iṣẹ́ a máa lọ síwájú, wọn náà ò ní dààmú.
Mi sir.
Ìjẹ́ ò ní ta, ò ní sórí ibú.
Ok, bẹ́ẹ̀ tó bá di ìrọ̀lẹ́ àbí ọ̀la, èmi àti ìyàwó mi fẹ́ wá sọ́dọ̀ yín, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Ọ̀dà ọ̀dà, a máa retí rẹ̀.
Ẹ sọ, ẹ bá mi sọ fún mummy ká bá mi ro ẹ̀fọ́ eléwúro sílẹ̀.
Màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún un, màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún un. O ṣé o. Ah, ah, ara da etí mi set àwọn super glue. Hey, yahoo ni gbogbo wa, owó ọmọ mi ni. Ah, ah, hey, àwọn ìbú ìjì sáyé dẹ̀rọ̀, ẹ̀rọ ayára bí àṣá ló sáré wọlé báyìí sí 300 fìrífì ẹ̀yìn. Bá mi.
Daddy, daddy.
Ọmọ mi dáadáa.
Àgbàlagbà.
Ọmọ kúnkún kẹ.
Bàbá.
Ọmọ kùnkùn kẹ, ọmọ òrùsọ mọ́dìgbàbọ́ lọ́wọ́ ojú ẹ kú rìn.
Daddy, yes sir.
Ọmọ jẹ kíákíá, mo rò pé ó ní bí ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́wọ́ yọjú sí a ní.
Ẹ ṣe rí náà nìyẹn. Daddy, ẹ kú gbádùn mummy.
Aya mi, bó ni ilé o, mummy ńkọ́, daddy ńkọ́? Wàá pẹ́ fún wa.
But daddy, ó ní nǹkan tá a sọ on phone náà.
Mo mọ̀ pé o ní problem. Mọ̀ pé bí ọ̀rọ̀ owó yẹn náà ló ń tà láti sọ tó ẹ̀ ló ṣe ń wòkè tó ń wọlé bí akọ̀pẹ́. Ayé bá mi.
Sir?
Màá gé ẹ jẹ. Ẹ ló send sí mi tó ń wá ẹ ló send owó kan, o ṣe kíní kan. Gbà tí wọ́n wà ní school, o máa pè mí pé ó fẹ́ round out. Ṣé mo ń béèrè bó ṣe ṣe ni? Ṣé mi ò mọ̀ pé o round out? No, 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 o rò pé mi ò kàwé, o rò pé mo daft.
But àwọn ojúṣe yín làwọn yẹn náà.
Èyí tí wọn náà send yẹn, ojúṣe tí náà lówó tó send sí mi ń jẹta yẹn torí kọ́mọ tó jogún. Èmi ká jẹ gbẹ̀rún olùwà máa fi kúlẹ̀ alárànṣẹ́ sí mi lọ́rùn. Owó tó send yẹn, one doubt tèmi náà nìyẹn.
Ẹ tẹ́ bá dẹ̀ ní ìdòwú, ẹ máa ti pè é, máa ti send owó fún yín náà.
Mo ní ìdówó náà ni mo fi pè é, o dẹ̀ send ẹ̀ sí mi, that's all.
Mo ti mọ nǹkan tí màmá bá yín ṣe ń gbà yẹn nìyẹn.
Kí ló máa ṣe? O ò ní send owó mọ́.
Mo mọ nǹkan tí màá
Ìyá ẹ̀ wọn ò bí dá.
Ó já mi lára
Èmi bàbá ẹ̀ gan, sorry, ìyá ẹ̀, ìyá ẹ̀ ni wọ́n bí ìyá tèmi dá, ìyá tiẹ̀ wọn ò bí dá. Pé ò ní send owó sí mi mọ́. Ok, tó bá tó bẹ̀, má send ẹ̀. Toilet gan ti fẹ́ kún.
Fúnkẹ́.
Ká tó rí èmọ́ǹtì sí owó ńlá tó gbúdọ̀ kún. Tí ò bá kún, màá rọ́kún fúnra mi.
Okay.
Wàá
Let's wait and see then. Ṣé mummy ṣáà wà nílé right?
Ìyá ẹ̀ wà nílé, lọ́ba kẹjọ sọ̀rọ̀ pé kó pa mí, kó ní kó fún mi poison.
Ṣọ́la. Ẹ má worry, ẹ má
Ẹ ìwọ sọ fún ìyá ẹ kó fẹ́ mi poison torí owó tó ń send.
Má worry.
Màá wá jọ yín méjèèjì, màá jọ yín lójú. Ẹ nǹkan màá sọ lè di face me and face you. A máa gba tenant síbẹ̀ kán máa yọ̀ ìyá ẹ lẹ́nu. Ẹ.
Bóyá ìyá tẹ lọ́rùn, òun máa wá school, a máa ní kí n send owó, èmi máa send ẹ̀. Ó dì sìn kò jẹ́ o send just ₦300,000, kò send ẹ̀ sí mi. Ìgò mélòó ni mo tí ì mú? One, two, three, four, five, six, seven, kò tí ì pé dozen kan.
Will you keep quiet?
Òun débi òun bragado, òun fẹsẹ̀ halẹ̀ lórí how much.
You be mumu.
Wọlé lọ.
You think say you dey wise?
Ó sọ fún ìyá ẹ̀, idiot, ọ̀rẹ́ ojúlárí.